Ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn ọ̀run fún ọjọ́ ìsinmi tòní tó ṣojú ẹ̀mí gbogbo wa. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa wo ètò tí a ṣe kọjá ní ìjẹrin. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin tí ẹ tún bá a gbọ́ wìrìwìrì lónìí lórí ọ̀rọ̀ àwọn kábíyèsí méjì tí a ní ní ilẹ̀ Yorùbá. Wọ́n pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n àwọn méjì tí wàhálà ń ṣẹlẹ̀ láàrin wọn ni àtúnbáwá. Ṣé ẹ gbàgbé pé ní ọ̀sẹ̀ tó kọjá mo sọ fún yín, mo ní Ọlọ́run wa da èdè rú ni ní ilé ìṣọ́ Bábélì, níbi tí a ti fẹ́ kọ́ ilé lọ́kàn ọ̀run, tá a ti máa máa rìn lọ, a máa lọ sí ààfin Ọlọ́run, a máa bọ̀ bó ṣe ń wà, á tún máa gbénú ayé. Ìyẹn ò sì yẹ kó ṣeé ṣe. Ọlọ́run dà wá lédè rú. Èdè tí Ọlọ́run dàrú lọ́jọ́ náà nínú ẹ̀yà àwa Yorùbá, èdè yẹn ó pín sí oríṣiríṣiríṣi ọ̀nà. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ tí mò ń sọ yìí máa yé yín. Ọ̀rọ̀ tí mò ń sọ máa yé yín because tí a bá ń sọ ọ̀rọ̀ nípa ìlú Sábẹ́ tó wà nínú Benin Republic ń bí, Yorùbá ni wọ́n ń sọ ń bẹ̀. Yorùbá tí wọ́n yàtọ̀ sí Yorùbá tèmi tí mo jẹ́ ọmọ Ọ̀sàkété nínú Benin Republic kan náà. Yorùbá tèmi yàtọ̀ sí tiwọn. Yorùbá ti Sábẹ́ ó yàtọ̀ sí ti Kétu. Ti Kétu yàtọ̀ sí ti Ọ̀yọ́. Ti Ọ̀yọ́ yàtọ̀ sí Ilé-Ifẹ̀. Ti Ilé-Ifẹ̀ yàtọ̀ sí ti Ìjẹ̀bú. Ti Ìjẹ̀bú yàtọ̀ sí ti Èkìtì. Ti Èkìtì yàtọ̀ sí ti Oǹdó. Ti Oǹdó yàtọ̀ sí ti Ẹ̀gbá. Ti Ẹ̀gbá yàtọ̀ sí ti Ìlaró. Báwo ni ẹnìkan ṣe máa bí ọmọ méje tí ẹ̀ ń fà pé àwọn méje ló ní ìtẹ́ méje, ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ yìí ni ó máa sọ èdè kan náà mẹ́ ní ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀? Kò possible. Àwọn ọmọ tẹ̀mí bí, èdè tí mò ń sọ lẹ́nu yìí ni wọ́n ń sọ. Mo ò gbọ́ èdè Èkìtì because kì í ṣe èdè Èkìtì. Ẹ ti rí báyẹn. Ẹ̀hẹ́n. So èdè àwa Yorùbá èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n Yorùbá kan náà ni. Èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni, Yorùbá kan náà ni. Mo fẹ́ wá sọ fún yín pé wọ́n ń fa ọ̀rọ̀ ta ni olórí ọba, ta ni olórí ọba. Kò ní ìdí, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ ká fà. Ifẹ̀, Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni of Ifẹ̀ ni olórí gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire níbikíbi tí wọ́n bá ti ń sọ Yorùbá láyé. Ọ̀ọ̀ni ni olórí. Kò sí ìjọba Nàìjíríà mọ̀ pé Ọ̀ọ̀ni ni olórí. Ìjọba àgbáyé mọ̀ wípé Ọ̀ọ̀ni ni olórí gbogbo ọba Yorùbá ní ilẹ̀ kóòtù òjíire, yálà ní ilẹ̀ Benin Republic. Àwọn Yorùbá Benin Republic mọ̀ wípé Ọ̀ọ̀ni Ifẹ̀ ni olórí àwọn. Àwọn Yorùbá Nàìjíríà mọ̀ pé Ọ̀ọ̀ni Ifẹ̀ ni olórí àwọn. Àwọn Yorùbá tó wà ní orílẹ̀-èdè mìíràn mọ̀ wípé Ọ̀ọ̀ni of Ifẹ̀ ni olórí àwọn. Òyìnbó ló bà gbogbo nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ wo irú aṣọ tí mo wọ̀ yìí. Ibi táwọn òyìnbó ńgbà tí wọ́n dé tí wọ́n fẹ́ kó wa lẹ́rú, wọ́n kọ́ wa ní aṣọ ká máa wọ irú aṣọ tí mo wọ̀ yìí. A sì gbà lọ́wọ́ wọn, àwa ti sọ aṣọ tiwa nù. Ẹ wo àwọn oríṣiríṣi èèyàn wa lónìí. Ẹlòmíì ní ṣọ́ọ̀ṣì mi tàbí níbòmíràn, wọ́n á ní wọn ò gbọ́dọ̀ wọ aṣọ Yorùbá lọ. Aṣọ tí mo wọ̀, irú aṣọ tí mo wọ̀ yìí ni wọ́n gbọ́dọ̀ wọ̀ lọ. Ṣé ẹ ti rí i pé wọ́n ti adopt àṣà aláṣà? So ó ti di pé àwa ti sọ àṣà tiwa nù. Nítorí ìdí èyí, ẹ̀yin ọmọ Yorùbá, ìtàn ò rújú, ṣùgbọ́n pé Oòduà ló bí àwọn kan, Oòduà náà ẹ̀yà kan ni láàrin àwa Yorùbá. Ọ̀rànmíyàn ẹ̀yà kan ni láàrin àwa Yorùbá. Àwọn ọmọ tí Ọ̀rànmíyàn bí ò mọ ara wọn mọ́, kò sí ẹni tó lè tírèsì ìtàn yẹn mọ́, nítorí pé Ọ̀rànmíyàn ò bí Èkìtì, Ọ̀rànmíyàn ò bí Ìjẹ̀bú, Ọ̀rànmíyàn ò bí Ẹ̀gbá, Ọ̀rànmíyàn ò bí Ifẹ̀ rárá. Òun náà ìran kan ni, but ìran tó jẹ́ bóyá Ànàgó ni, bóyá Ọ̀yọ́ ni, bóyá Ilé-Ifẹ̀ ni, bóyá ọmọ Èkìtì ni, ìyẹn lẹ́nikẹ́ni ò mọ̀. Ọ̀rànmíyàn kan kọ́ ló bí gbogbo wa. Ṣùgbọ́n kan ṣo tí mo fẹ́ kí ẹ dì mú dáadáa ni wípé Ifẹ̀ ni a ti kọ́kọ́ ń jẹ ọba tí gbogbo wa kọ́kọ́ dé sí. Ilé Ifẹ̀ ti ṣíwájú la ṣe gbé orí fún wọn. Bàbá gbogbo káàárọ̀ òjíire ní Ilé Ifẹ̀. Àpèrè tí gbogbo wa gbọ́dọ̀ máa fi yangàn, àmúyangàn gbogbo ọmọ Yorùbá, Ilé Ifẹ̀ ló wà. Ẹnikẹ́ni tó bá sì ti ń jókòó sórí àpèrè yìí, òun ni ọ̀gá gbogbo ọba, olórí gbogbo ọba pátápátá tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣíjú wò lójú. Ẹni tó bá ṣíjú wo Ọ̀ọ̀nìrìṣà, ipe tó ń rí Ọ̀ọ̀nìrìṣà fín, igbákejì Ọlọ́run ló ń rí fín yẹn. Ó dìde di dandan, ẹnikẹ́ni tó bá rí Ọlọ́run fín yóò jẹ ìyà o. Ọlọ́run ò ní jẹ́ ajíyà. Ẹ jẹ́ ká ṣe ra wa ní òṣùṣù ọwọ́ o. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ lọ mọ ọ̀gá lọ́gàá, ẹ lọ mọ àgbà ní àgbà, ẹ mọ olórí ní olórí. Ẹ jẹ́ ká máa gbé ní ìrẹ́pọ̀ bí a ti ń gbé lọ. Ìgbékùgbé tá a gbé lé àwọn òyìnbó lọ́wọ́ ni wọ́n fi gba agbára lọ́wọ́ wa, ní ò ṣe sí agbára lọ́wọ́ wa mọ́. Sóòṣẹ́ tó fẹ́ bà yòókù jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Lẹ́ẹ̀kan sí, orí ìkànnì tí ẹ wà yìí ni Benjamin Ojo TV. Benjamin Ojo TV yìí, ẹ máa gbọ́ oríṣiríṣi ètò là ń gbé wá. Ẹ máa wo oríṣiríṣi sinimá. Ẹ wo sinimá tí àwa gangan ṣe fúnra wa ní èdè French ní Ivory Coast, ní Benin Republic ní èdè French. Ẹ wo sinimá tí a ṣe ní Nàìjíríà lédè English. Ẹ tún wo àwọn sinimá wa ní èdè Yorùbá. A ní sinimá kan lọ́wọ́ tó ń gbóná fẹlifẹli, Ibikíbi ní táìtù ẹ̀. Ibikíbi yẹn ti jáde sórí Benjamin Ojo TV. Tí ẹ bá wo, ẹ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ibikíbi 1, 2, 3 to 4 ni ó wà ń bẹ̀. Ẹ tún rí fíìmù wa lédè French kan tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Àkìlà Fort, ta ló jẹ̀bi. Ìyẹn náà tí ẹ bá wo, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ French, ẹ gbà pé nǹkan kì í síbẹ̀. So nítorí ìdí èyí, mo fẹ́ kí ẹ bá wa subscribe sórí channel yìí. Mo fẹ́ kí ẹ bá wa like lórí channel yìí. Mo bá kí ẹ bá wa share. Mo fẹ́ kí ẹ comment. Tí ẹ bá bá mi subscribe sórí channel yìí, tẹ́ ẹ share, tẹ́ ẹ like, tẹ́ ẹ comment, ẹ wò ó, Ọlọ́run máa bá yín ṣiṣẹ́ yín pátápátá. Bó ṣe yẹ kó rí fún yín ló ṣe máa rí. Ẹ̀yin tẹ́ ẹ bá bá wa wò ó náà, tẹ́ ẹ ń bínú sí wa torí pé à ń sọ̀rọ̀ lórí ìran wa Yorùbá pé ẹnìkan ni olórí tá a gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún, ẹ̀yin náà Ọlọ́run á bùkún ẹ̀yin náà, á wà pẹ̀lú yín. Ṣùgbọ́n tí ẹ bá bá wa wò ó pé òótọ́ ọ̀rọ̀ là ń sọ, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ wa, kẹ́ ẹ fẹ́ kí àwọn ètò oríṣiríṣi máa wá sójú ìwòran yín, àṣẹ mẹ́yẹbọ̀ lápò ni. Ẹ má tí ì béèrè pé dúdú ni tàbí pupa. So ẹ̀yin ẹ farabalẹ̀ láti wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ bá wa subscribe sórí Benjamin Ojo TV, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa like. Ẹ máa rí wípé Ọlọ́run àánú máa jọ ṣàánú gbogbo wa lápapọ̀. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni ẹni ọ̀wọ̀ olùṣọ́ àgùntàn Benjamin Afọlábí Òjó Ọ̀tẹ́níyà ní orúkọ mi. Ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa like. Bẹ́ẹ̀ bá fẹ́ ká gbàdúrà fún yín, ẹ kàn sí wa, ẹ kọ̀wé sí wa, à á fún yín lésì, à á sì gbàdúrà fún yín. Kò sí ogun tí Ọlọ́run ò lè ṣẹ́. Ìwọ tó ń wò mí ń lé, lórúkọ Jésù Olùgbàlà, ogun tó ń bá ẹ fà yẹn, lórúkọ Jésù, ogun yẹn ó jóná dànù bí mo ti ń sọ̀rọ̀ yìí ní orúkọ Jésù. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó ti tún ìtàn ayé rẹ kọ láti òní yìí lọ. Lórúkọ Jésù Olùgbàlà, wàá wá jẹ́rìí láìpẹ́ láì jìnnà. So a ó bá ẹ gbégbá ọpẹ́, a ó bá yín gbégbá, a ó bá yín Jésù lógo. Ẹ má bẹ̀rù, Ọlọ́run ń bẹ fún yín. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò jọba, yóò máa gbénú ilé yín títí láé ní orúkọ Jésù. Ẹ wò ó, Ọ̀nìrìṣà ni olórí gbogbo ọba. Bí ó ti wà látètè kọ́ ṣe, bẹ́ẹ̀ ló máa ló ń wà nísinsìnyí, bẹ́ẹ̀ ló máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹni tó ti di jẹ́ olórí láti ìgbà wáṣẹ̀, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti lé ní 2000 years. Sẹ́yìn ẹ lẹ fẹ́ máa wá modify yín sí? Kò possible. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó bàjẹ́, lórúkọ Jésù, tìyín náà ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ba orílẹ̀-èdè wa jẹ́, tẹ́ ẹ ń ronú pé kó sá bàjẹ́ fún orílẹ̀-èdè Yorùbá tiwa ni, ó kù yín, ó kù Ọlọ́run.
So nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin èèyàn, ẹ fi ẹ̀yà wa sílẹ̀ jẹ́jẹ́ wa, ẹ fi ọba wa lẹ̀, Ọ̀nìrìṣà olórí ọba wa lẹ̀. Gbogbo àwọn ọba tó kù pátápátá ló ń respect Ọ̀nìrìṣà. Wọ́n mọ̀ yìí pé aláṣẹ ìkejì òrìṣà ni nìyẹn, ọba tí gbogbo ayé, gbogbo ẹ̀yà Yorùbá mú yangàn, ìtẹ́ ẹ̀ ló ń bẹ ní Ilé Ifẹ̀ yẹn, Ọ̀nìrìṣà ní ń jẹ́. Ẹ̀yin Ọ̀yọ́, bàbá wa ní gbogbo lẹ́yìn náà, so kò sẹ́nìkan tó lè rí yín fín. Ṣùgbọ́n ẹ jẹ́ á mọ̀ wípé lágbájá láṣíwájú, èmi mo tẹ̀lé, kò sí ìjà ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n kẹ́nìkan máa sọ pé òun ni aṣíwájú níwá ibi tó ní òrìṣà wà, bàbá ńlá arọ́ ni. Ẹ bá wa ṣíà ètò tí a gbé wá fún yín yìí, orúkọ ẹ̀ ní Ìtaláwà. A ó máa gbé oríṣiríṣi wá fún yín lédè French, lédè English, lédè Yorùbá. A máa gbé oríṣiríṣi ètò wá fún yín. A ó sì máa sọ nípa sinimá ní ọlọ́kan ọjọ̀kan láìpẹ́ láì jìnnà, torí pé iṣẹ́ sinimá a máa ń ṣe ní orí tẹlifíṣàn. So orí ìkànnì Benjamin Ojo TV lẹ́wà. Tẹ́ ẹ bá ti tẹ̀ síbẹ̀, ẹ máa rí. Kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ bá wa share, kẹ́ ẹ bá wa comment, kẹ́ ẹ bá wa like. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa ò ní dàrú o. Gbogbo wa pátápátá la ó jèrè àwọn ọmọ wa ní orúkọ Jésù. Ẹ ṣé lọ́pọ̀ lọ́pọ̀, mo dúpẹ́ ní ọwọ́ yín. So ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ̀yin ṣáà ti kọ message sí abẹ́ ìkànnì yìí, èmi á ka message yẹn, màá fún yín lésì. Tó bá yẹ kí n fún yín ní nọ́mbà mi direct, màá fún yín, ẹ pè mí, a jọ sọ̀rọ̀, kò sí problem. Ṣùgbọ́n pé ẹ ní ogun kan tí Ọlọ́run ò lè ṣẹ́, irọ́ lásán ni. Bí Ọlọ́run bá ṣẹ́ ogun rú tiwa tó sọ ayé ìgbé ayé tiwa di rọrùn, kì í ṣe tiyín ní problem. Ẹ fi ọkàn yín balẹ̀, Ọlọ́run. Shalom.